Yorùbá nation, Yorùbá nation, òmìnira Yorùbá, òmìnira Yorùbá. A ti gbà ó, a ti gbà ó, àwọn èèyàn wa ni, àwọn èèyàn wa ni, àwọn èèyàn wa. Gbogbo àwọn tó ti lọ níwájú tán dúró dè wá ni.
Officer, no going back.
Ọmọ Yorùbá.
Àti délé.
Ilé yá o.
Àti délé.
No going back. No going back. Àti délé. Àwọn èèyàn pọ̀ lẹ́yìn náà o. Orílẹ̀-èdè Yorùbá ti gbé wá o. Àwọn èèyàn ti yá o. Àwọn tá kékeré ló ń lọ́wájú yẹn. Àwọn tọ̀yọ́ ló tẹ̀lé. Ó yá. Orílẹ̀-èdè Yorùbá ti gbé wá o. Orílẹ̀-èdè Yorùbá ti gbé wá o. Àwa àti jèrè o. Òmìnira Yorùbá ni o. Òmìnira Yorùbá ni o. Koiki Media. Yorùbá nation. No going back. Governor's office la wà yìí o. Governor's office. Governor's office. Ogun State. Office of the Governor, Ogun State. A fẹ́ kí wọ́n mọ̀ pé yes, àwọn ọmọ Yorùbá nation wà níbí wa.
Ẹ jẹ́ ká dọ́dọ̀ fúnlẹ̀ iwájú tí ọgọ́ mọ́ yẹn. Aláì lọ pa ìsíwájú. Lọ pa ìsíwájú.
Wájú governor's office la wà yìí.